Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Májàsọ́lá, máa báṣẹ́ rẹ lọ, iṣẹ́ rẹ máa ń tẹ́ wá lọ́rùn. Ìgbòho ṣàbá báṣẹ́ ẹ lọ. Ẹ̀yin màmá, bàbá, ọmọdé yẹn mo wá síta wá sọ̀rọ̀, ẹ jẹ́ kí gbogbo wa jọ gbọ́. Ẹ wá nǹkan fìdílé, fìdílé nǹkan. Bàbá mi ti jáde sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀. Àní lọ́tẹ̀ ìṣe ọmọdé yẹn mo fọ́. Ẹ rí pé gbà tí Gumi ṣe bí wèrè, bàbá jáde fún wọ́n gbá wèrè lóhùn tẹpẹtẹpẹ. Ọmọ tó yá bá bẹ yá dé òjọ. Àfìgbà tí mo fèpè jọ bàá mi Mọ́jàsọ́lá, bàá mi Mọ́jàsọ́lá, wọn Gumi lépè how how how. Nísìnyí bàbá tún ti wá jáde, wọ́n tún ti wá sọ̀rọ̀. Ẹ bá mi ṣí ẹ̀ ṣó yìí, ẹ bá mi gbé wọ̀ gbogbo ayé lọ, ẹ bá mi ké sálára, ké sájèrò, kẹ wá gbọ́ bí tọ́rọ̀ Yorùbá Nation dé dúró, ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tó dé dúró látẹnu Májàsọ́lá Ìgbòho ṣàfúrara ẹ̀. Owó bàbá dámì ẹ ìjayà fún àwọn ọlọ̀tẹ̀. Bàbá Lady K, ẹ bá ń ṣí, ẹ bá ń ṣí ẹ. Ìgbòho ti sọ̀rọ̀, Májàsọ́lá ti talk, ọmọ Adéyẹmọ ti speak, ọmọ Adéyẹmọ ti spoke. Ẹ wá gbọ́ wìnrìnwìnrìn ọ̀rọ̀ látẹnu Májàsọ́lá fúnra wọn. Ẹ wá gbọ́, ẹ wá gbọ́, ẹ wá nǹkan fìdílé fìdílé nǹkan, ẹ jájọ gbọ́. Májàsọ́lá ju bàbá wọn lọ o. Ọ̀rẹ́ kọ̀ọ̀kan, ọ̀rẹ́ gọ̀kọ́, ibú owó bàbá Dámilọ́lá, ọ̀rẹ́ gọ̀kọ́, akọni Oòduà fún gbogbo Yorùbá o.
Àmì ọmọ aládìíkù o.
Ah, kábíyèsí bàbá.
Sunday Igboho.
Kẹgbẹ́ bàbá, kẹgbẹ́ bàbá.
Mo lóò pè mí lóru àná bó ṣe ń wọ̀ Ìbàdàn.
Bẹ́ẹ̀ ni bàbá mi, bẹ́ẹ̀ ni bàbá mi.
Ó ti lọ ọbọ̀ ọ̀bọmọjẹ́.
Kábíyèsí bàbá.
Jésù.
Ọ̀rọ̀ content rẹ̀ yìí, ọmọ mèlú títí.
Kẹgbẹ́ bàbá.
Ọ̀rọ̀ drama tẹ́ ń fly drone yìí, ọmọ mi gbogbo òlú títí.
Ọlọ́run ló máa ń ṣe bẹ́ẹ̀.
Ẹ yá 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 nù gbòòrò, ẹ tó lọ lè yá nù gbó.
Kábíyèsí bàbá, kábíyèsí bàbá.
Dákun, fún un lábọ̀ díẹ̀, fún un lábọ̀ díẹ̀ lórí ọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe lọ ẹ, èyí tí ò ní pa security lára ni o. Gẹ́gẹ́ bó ṣe sọ fún mi.
Ọlọ́run ò ní jẹ́ kí ó bàjẹ́ fún yín sà.
Àmì Ọlọ́run.
Ẹ mo lè kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé tó ń dúró tì wá, tó ń ṣàdúrà lọ́tún lọ́sì. Ọba tó láyé tọ́lọ̀ kò ní jẹ́ ká bọ́wọ́ àwọn ajínigbé àdẹ̀ní sírì tọmọtọmọ.
Àmín.
Ọlọ́run bá tó láyé tọ́lọ̀ á bá mi dúró ti gbogbo Yorùbá, ogun ò ní kó wa lọ́lẹ̀ Yorùbá láṣẹ.
Àmì o, àmì o.
Èmi kàn gbìyànjú kẹtàgbára mi kẹ̀ká láti pé káàbọ̀ wà náà ni. So wọ́n bá ti pè mí nígbà míì, irú tí tọ́yà ṣẹ̀ṣẹ̀ rescue lókè òun sì ìjẹta rescue àwọn ẹ̀ àkóhun nìbàdàn ní ìjẹta mọ́júmọ́ àná.
Yàtọ̀ fún tàwọn principal àtàwọn ọmọ iléèwé torí ire o, ẹ tún ti.
Yàtọ̀ fún gbogbo yẹn, after tọ́lọ́run gbé wa borí lórí gbogbo yẹn tán náà, tó pè mí kan jí àwọn kan gbé lókè o.
Lókè o.
So bí mo tún ṣe bẹ́ẹ̀ ni.
Àwọn mélòó?
Tún ṣe tẹná àwọn méjì, àwọn méjì ni wọ́n jí gbé.
Ẹ sì gbà wọ́n lẹ̀?
Bí mo lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Pẹ̀lú àwọn ọlọ́pàá àtàwọn sọ́jà tí ń bọ́ ọ ṣiṣẹ́.
Àtàwọn ọlọ́pàá RRT, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, pẹ̀lú àwọn ọlọ́pàá RRT, àwọn ọlọ́pàá RRT tó tẹ̀lé àwọn tó bí 15.
Sí èsè pé ọwọ́ àjọ àgbáyé ti wà nínú ìrìn àjò rẹ̀ yìí, torí pẹ̀lú tó ń kó lẹ́yìn ọba àyàn lẹ́rù.
Ká dúpẹ́ fọlọ́run, ká dúpẹ́ fún bàbá Bọ́lá Ahmed Tinubu, bàbá ẹ̀mí, bàbá fẹ́ràn Yorùbá tó pọ̀ gan.
Àjọ Nàìjíríà ni, kì í ṣàjọ àgbáyé.
Àjọ Nàìjíríà ni, àjọ bàbá Tinubu ni.
Àjọ bàbá Tinubu ni.
Pé IG lóru gbà mí ọwọ́ kan tó ń pọ̀ lágbo kan ló ń pè.
Ọsọ bẹ́ẹ̀.
Full support àti director of SS ni o, àti civil officer, gbogbo wọn, gbogbo àwọn security officer ẹ̀ náà dúró tán pé àlàáfíà gbọ́dọ̀ wà ní Nàìjíríà, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá wa yìí, torí pé ilẹ̀ Yorùbá nìkan náà ló kù tí ó ní ìfọ̀kànbalẹ̀.
Ẹ bá mi máa
Mo gbọ́ nǹkan kan.
Ìgbà kẹ́kẹ́ káwọn pípé yẹn.
Mo gbọ́ nǹkan kan, wọ́n ní èyí tẹ́yìn fi ń ya nǹkan nù gbó, drone tẹ́ ń lò yẹn kìí ṣe drone tí a fi ń ya fíìmù, wọ́n ní tàwọn ológun ni.
Rárá o.
Wọ́n ní ti ń gbọ́ satellite ni drone yẹn ń lò, wọ́n ní ń ṣiṣẹ́ pẹ̀lú satellite ni.
Bẹ́ẹ̀ ni, àwọn náà lọ pè fún wa, gọ́ọ̀mẹ̀ntì náà ló fún wa pé ká máa.
Kábíyèsí Olódùmarè.
Ká lè mọ̀mọ́ rìn, ká mọ̀mọ́ bọ́ síbi tí ó yẹ ká bọ́ sí.
Àwọn professional.
Wọ́n tó ń control drone yẹn, Amẹ́ríkà ló ti wá.
Ọ̀tán ṣúgà já.
Amẹ́ríkà ló ti wá.
Ẹnu rẹ ló fi sọ yìí, kọ́mọ̀bà dàbí àpọ́npọ̀ pé bàbá Kọ́lá Olóòtú lè pọ́n nǹkan jù.
Kẹgbẹ́ sà, kẹgbẹ́ bàbá.
Ó ní bàbá mi lálẹ́ ẹjọ́ tá à ń sọ̀rọ̀, ó ní bàbá mi, ẹ wo ẹnu lẹ̀ kẹ́ ẹ wo ẹnu ọkọ̀ lọ́wọ́ gbé fídíò, lọ́wọ́ ya gbogbo bàtálíọ̀nù sọ́jà àtọlọ́pàá tí ẹ kó tiẹ̀, ọwọ́ ya gbogbo mọ́tò lọ́nù gbó bẹ̀rẹ̀ bẹ̀mọ́dé ha.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ó sì ní.
Sọ fún mi ní láìpẹ́ láì jìnnà mọ́ ní àwọn ọmọ yẹn Ọlọ́run sì ni wọ́n ní rí láìpẹ́.
Ọ̀sọ́ bẹ́ẹ̀, ìjọ tó dá, ó ní ọjọ́ tó dá, ìyẹn ló fún mi ní confidence tí mo fi sọ̀rọ̀ lórí rédíò ńgbà mọ Sunday pé kó tó di Sunday tí ń bọ̀, pẹ̀lú ògbó Ọlọ́run, ń múròyìn ayọ̀ wá báyìí.
Àwọn ọmọ yẹn jẹ́ ní rírí.
Ọ̀sọ́ bẹ́ẹ̀ fún mi, ẹ ìfẹ́ dá date tó dá ni.
Yes sir.
Ó sì sọ wọn dẹnu bodè ibi tó ní à ń wà náà, wọ́n mú wọn mọ́ máa bá ní ká fojú sùnùkùn.
Ó kọjá bẹ́ẹ̀ o.
Bá ṣé.
Ìjọba Nàìjíríà ṣiṣẹ́, pàápàá jùlọ wàláì. Mo ń sọ pé àwọn bàbá yìí o, bàbá Tinubu ò sùn lórí ìrìn àjò àwọn àìdí gbogbo ò sùn. Bàbá yóò mú un parọ́ ni.
Ẹ àwọn aráàlú kan máa ń sọ nǹkan kan pé.
Wọ́n ló gbà wọ́n gbé fóònù náà ni. Pé àwọn gbogbo ọ̀nà gbogbo ntọ́lọ̀ máa fi lágbára, àwọn gbọ́dọ̀ káwọn ọmọ yìí jáde sẹ́. Wọ́n gbọ́dọ̀ dàbí àwọn ọmọ síbọ̀kì. Àkọ́kọ́ fọlọ́run. Torí wọn tó ń ṣe fún Jonathan gbà ẹ̀, mo tún sọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fẹ́ ṣe fún bàbá.
Wọ́n fẹ́ járáǹkì ìjọba bàbá.
Bàbá Tinubu yìí kù fún wa dáadáa.
Èyí ò ní pé àwọn ọmọ tí wọ́n kọ́ yẹn.
Mo dẹ̀ fi ń dá yín lójú, bàbá. Ẹ rí i pé níjọba bàbá Tinubu yìí ní ogun bandits yóò dópin pátápátá pátápátá. Èmi ni mo mọ nǹkan tí mò ń rí.
Òfin dáwọn èèyàn lójú bẹ́ẹ̀.
Tí bàbá Tinubu, bẹ́ẹ̀ ni mo sọ, mo fọlọ́ ń búra.
Ogun bandit ó dópin.
Níjọba bàbá Tinubu yìí, ogun bandits ó dópin pátápátá.
Ẹ bá wa máa share.
Gbogbo ẹ tí ó ti ń ṣe kulẹ̀ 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 báyìí.
Ìwọ ń sọ pé ó ní ọsàn kankan lálẹ́ àná, ó ní pẹ̀lú ògùn ọlọ́ngbà tí ọba dá àwọn àsìkò kan, ó ní bẹ́ẹ̀ yẹn bá fẹ́ lọ roko rẹ̀ láago 1 òru, ó ní yóò mọ mọ́kọ́ àtàdá yọ, kò ní sí kí ló ń ṣe ń bẹ̀ o.
Kankan ní ṣẹlẹ̀ níjọba bàbá Tinubu yìí, má sọ̀rọ̀.
Níjọba bàbá Tinubu yìí náà.
Ọlọ́run ló máa lè lọ.
Ẹ bí wọ́n ṣe wí, bí wọ́n ṣe wí.
Ṣe ti ń lọ pẹ̀lú DSS ní o, sójà ní o, director of IG, gbogbo wọn pẹ̀lú plan tí wọ́n ní ìlú ètò àwọn nǹkan security náà ti nílẹ̀ o, tẹ́mi fojú rí tí mo dẹ̀ confirm tí bàbá Tinubu dẹ̀ ti ṣètò gidi síbẹ̀.
Ọ̀dà, mo fẹ́ sọ nǹkan kan.
Ti jẹ́ bandit mọ́ láìpẹ́ yìí.
Bí wọ́n ṣe sọ̀rọ̀ yìí, àwọn kan mọ̀ sọ pé kiri bí arrangement mọ̀ ni pé ó yẹ kájọ àgbáyé ó ṣèwádìí lórí àwọn ọmọ.
Ẹni tó sọ pé arrangement nìyẹn, bí kò fẹ́ evidence ẹ̀ lẹ̀.
Ẹni Wọ́n láwọn tí a pa wọ́n ní àrí fídíò rẹ̀.
Evidence tó sọ pé.
Wọ́n láwọn ọmọ tí àwọn agbésùnmọ̀mí tí a ní a pa, àrí fídíò rẹ̀. Àwọn tí a ní a kó àwọn mẹ́jọ yẹn wọ́n.
Tá a bá ń fi ọ̀pọ̀lọpọ̀ fídíò síta, wọ́n ní ṣé wọ́n yẹ kó máa fi irú fídíò yẹn síta. Ẹ̀ ń bẹ tó bá jẹ́ pé tá a bá release ẹ̀, wọ́n máa sọ di tribalism pé ẹ kìnìkan kìnìkan yẹ kó yé mo ṣe sọ síta náà. Èmi mọ̀ dọ́dọ̀ Ọlọ́run pé ìjọba bàbá Tinubu lógun bandit ó dópin.
Kábíyèsí Olódùmarè.
Burúkú lẹ tó lè sọ pé bàbá Tinubu ló arrange ẹ̀. Olórí burúkú ló máa sọ pé
Ṣèyí ló sọ bẹ́ẹ̀, Ṣèyí
Òde pẹ̀lú ọ̀rọ̀ rẹ o, òde pẹ̀lú ọ̀rọ̀ rẹ o, ó ti tó bá wọn.
Lórí ọ̀rọ̀ ni mo ń sọ fún yẹn náà, wọ́n ẹ̀ tí yẹn máa jókòó tó dẹ̀ máa ronú pé federal government ló arrange pé kán lọ jí àwọn school àwọn kéékèèké.
Ẹ kálukú ní kálukú ẹ̀.
Lè ṣe kí ni ọba lè ṣe? Ṣé kí wọ́n lè fi yìn wọ́n ní, àbí kí sáwọn àwọn kéékèèké tó ń jí gbé sáwọn náà fẹ́ dìbò fún wọn? Àwọn èèyàn ní ẹ̀fún ọ̀sọ́ kan jẹ́ àwọn àgbàlagbà gbé, àwọn kéékèèké náà jí gbé.
Ṣèyí Mákindé ló sọ bẹ́ẹ̀.
Federal government máa wá sọ pé kán lọ jọ fún kíni? Ẹ tó bá ní ọ̀pọ̀lọpọ̀ yẹn kó ronú pé bàbá Tinubu lọ arrange irú nǹkan báyẹn, wèrè yẹn ló lè ronú irú yẹn báyẹn náà.
Ah, ọ̀dà ọ̀dà ọ̀dà.
Mímọ̀ dọ́dọ̀ Ọlọ́run pé ọwọ́ bá àwọn tó ṣiṣẹ́ yẹn, ọwọ́ bá àwọn ju bẹ́ẹ̀ ṣe rò lọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún
Ó ju bí mo ṣe rò lọ.
Ọwọ́ bá àwọn ju bẹ́ẹ̀ ṣe rò lọ, yóò bá bẹ́nu wọn pàápàá.
Ó ti tán, mọ́ sọ nǹkan kan wọn.
Èmi tẹ̀ ní fídíò wọn lọ́wọ́ o.
Òde òde ǹjẹ́ a máa wí pa ọ̀rọ̀ rẹ nu mọ́tà sì rí ìdánwò, mọ́tà sì rí ìdánwò.
Ọ̀sẹ̀ sáwọn gómìnà èmi ní fídíò.
Láti inú gbọ́ Agijù ó dé lálẹ́ àná, ó pè mí, "Bàbá mi, mo dé o, ojú mi rí tó ẹgbọ́n wìrìwìrì lẹ́nu mi."
Mo ní fídíò.
Ṣé ẹ gbọ́ pé mo tún ti lọ rèé já àwọn èèyàn méjì gbà àtàwọn ọlọ́pàá lẹ́yìn tí wọ́n gba àwọn tíṣà àtàwọn principal oríire àti gbogbo àwọn ọmọléèwé tí wọ́n gbà wọ́n lẹ̀? Àtúntì lọ já èèyàn méjì gbà lọ́wọ́ àwọn ajínigbé. Èyí tí ń sọ fún wa wípé tó bá jẹ́ pé content náà ni Sunday Igboho ń yà, content yẹn ń tu aráàlú lára o. Ìjọba mú ọgbọ́n àwọn ẹni tí ò kàwé, wọ́n fi kún ọgbọ́n ọ̀mọ̀wé, wọ́n papọ̀ mọ́ intelligence. Èní á fi rí àwọn tí wọ́n gbé àwọn tíṣà àtàwọn principal tí wọ́n fi rí wọn mú. Bí ẹ ṣe tú gbogbo wọn lẹ̀, principal ń dúpẹ́ lọ́wọ́ ìjọba àpapọ̀, kò tí ẹ̀ sọ nǹkan kan papọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ rárá. Ṣé ohun tá a fọ fún fèrè ní fèrè fọ̀ jáde ni, àbí bó ṣe rí lára principal? Gbàrà tí principal tí a sì gbẹ́nu ọkọ̀ Ntọ́ kọ́kọ́ béèrè ní ọkọ mi ń kọ́, ọmọ mi ń kọ́, mọ́tò mi ń kọ́. Àwọn èèyàn wá wò pé ìwọ ìyá ìwọ tó lọ ń sọ ló tún rántí mọ́tò. Àṣé mọ́tò rẹ̀ ní kọ́kọ́ kó àwọn èèyàn sí kí wọ́n tó kó wọn dójú igbó, wọ́n ti á sun mọ́tò rẹ̀. Nígbà táyé rí i pé atẹ́gùn ọ̀rọ̀ mọ́tò lè máa dà yá láàmú tí ọ̀bá rí mọ́tò rẹ̀, bí ìgbọ́n méke bá sọ ẹ̀yìn kínní worowóró òṣèré rẹ̀ nù. Ń gbé bèbí mi ń kọ́ o, bàtà mi ń kọ́ o. Sẹ́nitọ̀ Sàràfàdín Àlì tí ó fẹ́ gbégbá gómìnà ní.
Ẹ jẹ́ àtẹ pause, gbogbo yẹn ò dẹ̀ kàn wá mọ́. Bàbá mi Kọ́lá Olóòtú, má kúkú rí yín pẹ́. Kò síbi tẹ́ máa yìn mí sí ọ, kò síbi tẹ́ fẹ́ jù mí sí. Ẹ̀yin èèyàn bá ṣe ẹ̀ṣọ́ ìfún bàbá Kọ́lá Olóòtú, bá mi Kọ́lá Olóòtú, kò síbi tẹ́ fẹ́ jù mí sí. Tẹ́ bá ti lè jù gbowó lọ, ẹ̀ lè jù mí nù. Bẹ̀yẹn Kọ́lá lọ. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ibo wá ni mò ń lọ? Ṣẹ́rí fídíò tẹ́gbọ́ ẹ̀, àwọn èèyàn ló jù sí mi, àwọn tó jù sí mi tó márùn lórí wípé Lady K òòṣà pẹ̀lú bàbá Kọ́lá Olóòtú. Ṣẹ́rí ìkórìí tata dé ibi tí Gbòho bá lọ ni màá lọ. Ohun tí Gbòho bá sọ síta ni màá sọ. Ohun àrà tí Ìgbòho bá dá lọ́dọ̀ bàbá Kọ́lá Olóòtú màá dá o. Èmi ò lọ́mọ Adéyẹmọ kankan pé má sọ gbá fún bàbá Kọ́lá Olóòtú, ẹ má sọ kòkò bàbá ṣàṣù síta. Who am I? Ṣé mo lọ́pọlọ táwọn méjèèjì? Àwọn méjèèjì kẹ̀kẹ́ mo bá wọn láyé ni bàbá mi làwọn méjèèjì. Bàbá bàbá jẹ̀dú ni. Ṣé bàbá Kọ́lá Olóòtú lè ju daddy mi lọ ṣá? Wọ́n lè gbà wọ́n lábúrò, wọ́n lè jẹ́ grandfather fún mi. Bàbá mi náà kéré nínú ayé, close to 70. Bàbá Kọ́lá Olóòtú dẹ̀ máa wà bíi 70 plus, so àbúrò lọ jẹ́ síra wọn. So mo dẹ̀ tún lè pè wọ́n ní grandpa mi. Nígbà bá wá sọ pé grandpa mi ò mọ̀rọ̀ sọ, n bá ní bàbá mi Májàsọ́lá náà mọ̀rọ̀ sọ, grandpa mi ní Kọ́lá Olóòtú, bàbá mi ní Májàsọ́lá, kí wọ́n ní wọ́n mọ̀rọ̀ sọ. Bá ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ṣàánú mi, ẹ jẹ́ ń gùn lẹ́mìí kémi náà pẹ́ láyé. Ohun tí Gbòho bá ti ṣe ni mo ṣe. Ìbá àwọn Gbòho, kí Gbòho lọ sọ́dọ̀ bàbá Kọ́lá Olóòtú, ẹ kí wọ́n wọ singlet lásán wá sórí ètò wàhálà ìbẹ́ mi náà ṣe máa bá wọn gbé nìyẹn. Ìyẹn dúró bẹ́ẹ̀. Fún èyí tẹ́ ẹ pè mí, Májàsọ́lá ò ṣọmọ kékeré. He know what he's doing. And same thing with Baba Kọ́lá Olóòtú. Bàbá sọ kíní kan bẹ̀rẹ̀ ètò yìí, wọ́n ní èyí tí ò bá nípa security lára, that is to say pé bàbá náà wá síta láti wẹ́fẹ̀dí ayé síta. So ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀. Ẹ má jẹ́ ká wo ti gbogbo àwọn tí bàbá ti ṣe sẹ́yìn, ká wá sì máa fi judge pé bí bàbá Kọ́lá Olóòtú ṣe máa ṣe lọ nìyẹn. No, wọn ò lè ṣe bẹ́ẹ̀ lọ́mọ. Ká nígbà kan ni ó yá gbé wa débẹ̀, bá wa sọ gbogbo ẹ̀, jẹ́ kí ayé mọ gbogbo ẹ̀. Ihun tí bàbá Kọ́lá Olóòtú máa sọ nìyẹn. But now bàbá ń pé èyí tó bá máa pa security lára máa sọ o. That is pé èyí tó bá jẹ́ àṣírí ńlá, àṣírí agbára, àṣírí ayé, máa sọ síta. So let's forget about that, let's move on. So next one now, back to iṣẹ́ ribiribi tọ́mọ Adéyẹmọ ṣe. Ẹ jẹ́ akíra fún bàbá, ẹ jẹ́ agbóṣùbà fún Gbòho. Bàbá yìí ò ń sùn, Májàsọ́lá kì í sùn, ọmọ Adéyẹmọ ò sùn lórí ọ̀rọ̀ Nàìjíríà. Ibi téèyàn kan ti ṣe jagunjagun tó ti wọnú igbó láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ ẹ, tí èèyàn kan ti wọnú igbó láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ibẹ̀ lèèyàn kan ti ń daṣọ gẹlẹjẹ gẹlẹjẹ tó lọ party kiri, tó dẹ̀ sọ wípé àfòun, tó ń sọ wípé káyé máa gbóṣùbà fóun. Ẹ jọ, kí ni wọ́n rí lára wọn tó fẹ́ fi gbóṣùbà fún wọn? Mo fẹ́ play video ọmọ Adéyẹmọ nínú igbó fún wa ní o. Mo fẹ́ play ẹ̀ fún wa ní. Ẹ jọ, website wa ó ti ń ṣiṣẹ́ díẹ̀ díẹ̀ wẹ̀. Yín tẹ́ bá fẹ́ order lórí website wa, ẹ máa lọ bẹ̀ o. Mò ń ṣiṣẹ́ lé lórí gan báyìí o. Kọ́nà kó túbọ̀ fún mi ṣe o. Iṣẹ́ lọ lórí website wa gan. Bẹ́ẹ̀ fẹ́ ra anything tẹ́ bá ti fẹ́ ra, àtẹ̀wà àti gbogbo ẹ̀, ẹ máa lọ sórí website wa. Tẹ́ bá dẹ̀ fẹ́ lọ sórí website wa for now, ẹ pè mí. Anything tẹ́ bá fẹ́ mi bọ̀ wá bàbá mi. Anything tẹ́ bá ti fẹ́, ẹ pè mí, ó wà available. Ojú òní tiwa mi ní wáyé tì. Ẹ ṣe gan. Lára iṣẹ́ ribiribi tó ọmọ Adéyẹmọ ṣe ní láti máa lọ sínú igbó láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ọmọ Adéyẹmọ
Lára iṣẹ́ táwọn ikọ̀ tá à ń pè ní ìlú ẹkùn tí wọ́n ṣe nìyí. Ẹ wo, ẹ fìdílé kan, ẹ máa bá mi kà.
Ẹ bá mi ṣí, ẹ bá mi pín.
Àwọn ògùn ẹkùn lẹ́ ń wò nínú igbó kìjikìji yẹn, igbó múmọlẹ̀. Ẹ bá wa ṣí ẹ, bá mi ṣí ẹ, bá mi ṣí ẹ.
Lẹ́yìn ìgbà tí wọ́n dára wọn sí méjì làwọn apá kan gba apá ọ̀tún, àwọn apá kan gba apá òsì láti wò ó pé bóò làwọn ó ṣe rí àwọn afurasí tí wọ́n jíyàn gbé, nítorí bí wọ́n ti láǹfààní tí wọ́n lé wọn kúrò níbì kan ni wọ́n tún wọ ibì kan. Ẹ wo Àkànbí, à ń bọ̀.
Ṣé ẹ rí àwọn èèyàn nínú igbó? Ibẹ̀ dẹ̀ lèèyàn kan ti kó sáṣọ funfun.
Ajá kì í jọ́mọ gbà lẹ́yìn ẹkùn, àyúnlọ àyúnbọ̀ lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ ẹ̀ tẹ̀nà. Ó dolú tìrán, àgádágodo tìrán, èèwọ̀ tí ń bẹ lẹ́nu ẹku ní tìrán mẹ́ku lẹ́nu, ìwọ̀ báyìí tí ń bẹ lẹ́nu ẹja ní tìrán mẹ́ja lẹ́nu. Àwọn ọ̀rọ̀ ẹkùn wọ́n rìnrìn rìn, wọ́n wọnú ìlú. Orí ọkọ̀ wọn rìn láàjì déédéé aago 2 òru rèé níbi tí wọ́n ti láǹfààní tí wọ́n ti ń ṣiṣẹ́ ọ̀hún gẹ́gẹ́ bí iṣẹ́.
Ṣé ẹ rí o? Gani dẹ̀ ṣe party kiri.
Orí ẹja yan fà.
Gani dẹ̀ ṣe kíní tiẹ̀.
Lára iṣẹ́ táwọn ikọ̀
Gani ń ṣe party.
Ẹjẹ́ tí kò gba ẹnu omi. Ẹjẹ́ tí kò gba ẹnu omi. Gbé bọ́ sílẹ̀, gbé bọ́ sílẹ̀, gbé bọ́ náà, gbé bọ́ sílẹ̀. Ẹ tó lọ ní omi.
Ẹ mọ̀ pé òjò ti rọ̀ ń
Mọ́tò tí ò lè wọnú kínní.
Orí wọ́n padà ṣe àṣeyọrí. Àwọn méjì tí wọ́n jí gbé, wọ́n padà gbà wọ́n kalẹ̀. Àwọn ni wọ́n ń kó wọ àgọ́ ọlọ́pàá yìí láti fà wọ́n lé wọn lọ́wọ́. Àwọn tí wọ́n kó, àwọn ni méjì. Òòrà àwọn tí wọ́n kó òyàn, àwọn ni mẹ́ta tí wọ́n ṣíwájú yìí. Àwọn míì fẹsẹ̀fẹ tí wọ́n rí múnú wọn. Orí yínníyínní kẹ́ni lè ṣe mí.
Kẹ́ni ṣe mí.
Adúpẹ́ adúkẹ̀kẹ́ òkun lọ́wọ́ olóyè Chief Sunday Igboho Àdìsá ọmọ aládìkún àtàwọn ikọ̀ ọlọ́pàá. Adúpẹ́ o, ọpẹ́ àdá àdá tán.
Òun lèmi àti yín ti rí yẹn o, iṣẹ́ ribiribi tí Májàsọ́lá ń ṣe lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n kó àwọn ọmọ Ògbómọ̀ṣọ́. Èmi ní fídíò lọ́wọ́ o, fídíò àwọn tí wọ́n mú, Ọlọ́run ń gbọ́, mo lè gbé wá ní next program, màá wá play ẹ̀ fún yín. Àwọn tó wà behind ẹ̀, àwọn kidnapper yẹn, fídíò ẹ̀ wà. Kẹ́ wo iṣẹ́ ribiribi tọ́mọ Adéyẹmọ ń ṣe. Ẹ jẹ́ ká gbóṣùbà fọ́mọ Adéyẹmọ. Ibẹ̀ wá ní àwọn àjọ kí ló làwọn jẹ́, àwọn àjọ OPC, àjọ OPC náà la máa pè wọ́n. Àwọn ń káṣọ funfun sọ́rùn, wọ́n ń kó lẹ̀kẹ̀ sọ́rùn, wọ́n ń jó kiri social media. Gani, ẹni sùúrù, depression ti wà lára bàbá yẹn o. Níbi ìjọ bíi mélòó sìn ni Gani tún bẹ̀rẹ̀, ló tún jókòó sọ́fíìsì ẹ̀ báyìí, ló tún ṣò gbogbo award tó ti gbà lórí. Kí ni Gani gba award jọ lé lórí tó fi ń bùgà? Ṣé ìyẹn la fẹ́ jẹ ni àbí kálàáfíà jọba ní ilẹ̀ Yorùbá? Ṣé ìyẹn la fẹ́ jẹ ni àbí kí ìran Yorùbá bọ́ nínú ìgbèkùn? Ṣé award òun ni ẹ̀mí àwọn ènìyàn tó ń bọ́ lọ́wọ́ Fúlàní? Àfi kí Gani máa ṣe show up, show off yìí ní kura, kó ṣáà máa show off, kó máa show off everything, kó dẹ̀ máa bọ́ síta, kó máa wá fẹnu tẹ́ńbẹ́lẹ́ ọmọ Adéyẹmọ. Àdàbí àbí gbogbo yín léèrè. Àsìkò tọ́mọ Adéyẹmọ yẹ kó máa sinmi ìrìn àjò ẹ̀yìn ìlú, odidi ọdún mélòó ni máa yẹn lò ń bẹ́ẹ̀? Àsìkò tó dé tó yẹ kó máa sinmi, ó tún fi àárọ̀, ọ̀sán, alẹ́, Ọmọ Adéyẹmọ tún fi ń wọnú igbó. Ẹ̀yin ọmọ Yorùbá ò sì bẹ̀rù Elédùmarè, ẹ̀ sì bẹ̀rù kẹtì ẹ̀yin máa yìí. Báwọn kan ò bá tiẹ̀ ní làákàyè, irú ààrẹ tó jẹ́ wípé àwọn ti mọ bó ṣe ń lọ nílùú, wípé kò easy àti jagun, kéènìyàn kó dẹ̀ máa lọ nínú igbó. Ẹ wo gbogbo àwọn ọkọ lọ́kọ nínú igbó. Ẹ̀yin èèyàn, ṣé kí n jáyé sí? Ọmọ arìnrìn 5 hours, 6 hours nínú igbó pẹ̀lẹ́sẹ̀. Kì í ṣe pé wọ́n ní wọ́n ní o, mo mọ̀ tó confirm ni o. Ẹ̀yin tẹ́ bá lè sponsor Ìrù Ẹkùn, ẹ lọ sponsor wọn. Àwọn Ìrù Ẹkùn ń ṣe bẹbẹ, wọ́n ń ṣe gudugudu méje yẹyà mẹ́fà. Ẹ̀yin tẹ́ bá lè sponsor, ẹ lọ sponsor. Ẹ̀yin tó ló ń bá bùkún fún, tó wù yín láti support struggle yẹn, ọmọ Adéyẹmọ ò béèrè owó lọ́wọ́ ẹnikẹ́ni. Ẹ lọ fún wọn ní nǹkan. Àwọn Ìrù Ẹkùn, àwọn people yìí rìn ìrìn 10 hours pẹ̀lẹ́sẹ̀ nínú igbó, tó jẹ́ pé ó dìgbà tó bá rìn rìn rìn, tó bá já sí ìlú bòmíì, lọ́ máa ṣẹ̀ṣẹ̀ máa pe fóònù. That is why tí Ìrù Ẹkùn fi wà kákàkiri làwọn ti ìlú bòmíì tó lọ já sí yẹn, tó bá gba mọ́ káwọn yẹn wá lọ fi mọ́tò gbé wọn. Nígbà tó bá bẹ̀rẹ̀ sí ní pé àwọn coordinator kákàkiri, àwa wà níbí báyìí o, báyìí la ṣe rí, báyìí la ṣe rí, báyìí la já sí o, àdúgbò yìí la wà, lọ́ máa ṣẹ̀ṣẹ̀ lọ fi mọ́tò gbé wọn, lọ́ máa lọ. Àwọn míì wọ́n rí mọ́tò fi gbé wọn, ẹsẹ̀ tó fi ń rìn lọ iná lọ́ máa tún fi rìn padà nínú igbó. Èyí tó bá gbé mọ́tò dání báyìí, inú mọ́tò bẹ́ẹ̀ lọ́ máa gbé omi sí, lọ́ máa gbé gàrí sí. Àbí ṣé ẹni tó lọ sójú ogun ṣá máa wéwọ́ nínú mọ́tò, á máa lóun fẹ́ jàmàlà, jẹ ẹ̀bà, jẹ sẹ̀mó? Gàrí ni ìgbà míì, bisikíìtì àtomi lásán. Ẹ̀yin èèyàn, èmi àti yóò sanwó fún wọn. Kì í ṣàwọn ẹbí wọn nìkan ló wà Nàìjíríà. Ẹ bá ṣí ẹ̀ṣọ́ ìmúfi Elédùmarè bẹ̀yìn, ẹ jẹ́ ká kíra fọmọ Adéyẹmọ. Kì í ṣàwọn ẹbí wọn nìkan ló wà Nàìjíríà, torí ti gbogbo wa ni wọ́n ṣe ń ṣe ohun tó ń ṣe. Ṣé wà àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, ṣé kò yẹ ká fún wọn support? Ó wá kù sọ́wọ́ yín. Ohun tẹ́ bá rí sí, ẹ máa kọ sí comment section. Ẹ wá ra ohun tí mò ń tà. Májàsọ́lá, máa báṣẹ́ rẹ lọ, iṣẹ́ rẹ máa ń tẹ́ wa lọ́rùn. Ìgbòho ṣá, máa báṣẹ́ lọ. Ẹ wo two in one, different different people ló lọ jà yìí. Tí mo fẹ́ pack ẹ̀ ló jẹ́ kó wà lọ́dọ̀ mi bí. Òun ni Glow Recipe. Àwọn ajẹ́bídán face cream ni mo fẹ́ fi hàn yìí. Ẹ wo Glow Recipe lélẹ̀. Ṣé rí gbogbo blemish, gbogbo the face burn, gbogbo dark spots, gbogbo àwọn dot dot dúdú dúdú yẹn, ó máa bá yín clear. Ṣé rí gbogbo ojú yín tó ń jọ? Any one out of the two, ajẹ́bídán ni wọ́n. Tẹ́ ẹ bá ra eléyìí, ẹ ra eléyìí. Eléyìí two in one lòun náà, two in one ní morning and night. Ó dé òun dẹ̀ wá pẹ̀lú serum tẹ́ máa fi mix ẹ̀. Ṣùgbọ́n mo wá lò á lẹ́ni kẹ́mi ò dẹ̀ fẹ́ funfun, ẹ má jẹ́ ń gbọ́ bẹ́ẹ̀ o. Tí ẹ bá ti fẹ́ funfun, àwọn ìtẹ́ máa lò tẹ́ ẹ̀ ní funfun ó wà, ṣùgbọ́n tójú yín máa jáde tó máa glow ó wà. Tó bá dẹ̀ jẹ́ títí ọṣẹ náà ni, alẹ́ tilẹ̀ ẹ̀ lè rí skin mi dáadáa. Mi ò ń lo filter. Ẹ lè rí mi pẹ̀lú filter lórí TikTok, èmi ò mọ̀ rọ́pa o. Lórí TikTok mo máa ń lo filter, but lórí YouTube mi, Facebook, kò sí nǹkan tó ń jẹ́ filter. Ẹ wo, ẹ máa funfun ní. Whitening soap wa lélẹ̀. Whitening soap ajẹ́ bí dán ni tó mú yes yes gidi. Lẹ́yìn yẹn, ẹ wo eléyìí. This is my own. Ìtẹ̀mí ń lò lélẹ̀, èyí tí mò ń lò lélẹ̀. Ṣé rí gbogbo ẹsẹ̀ yín tó gìrọ̀ yẹn, ẹ̀yin mummy mi? How I wish pé mo lè gbé kámẹ́rà sísàlẹ̀ kẹ́ wá wo ẹsẹ̀ mi. Ẹ ṣọ́ra, máa bá mi fi scrub body yín kẹ́ tó wẹ̀. Ẹ máa fi scrub body yín kẹ́ tó wẹ̀, kẹ́ wá wo bó ṣe máa ṣiṣẹ́ sí. Ó máa ṣí gbogbo ẹ̀, gbogbo ẹ̀ máa padà sí one colour. Kò ní sípa bí ayé dúdú, abíyá gìwọ̀n. Ẹlòmíì báyìí kò lè gba bíyá sókè, abíyá ti dúdú. Kò ṣàìsàn. Maintenance lẹ need kẹ́ maintain skin yín, kò ń ṣe àìsàn. Wọ́n bá ní abẹ́yà èèyàn kan jóná àbí èèyàn kan ṣe wọ́n tábí ò jóná, ó ń wó sí ni, ó tọ́jú ẹ̀ ní ìka òdẹ̀dọ́gba. So èyí tẹ́ bá mọ̀ pa bí ayé jóná bẹ́ẹ̀ yẹn, tẹ́yìn náà dẹ̀ fẹ́ kó ṣe kíni, kó mú the same colour pẹ̀lú body yín, ẹ pè mí. Àwọn nǹkan tẹ́ máa lò wà. Body cream wà, body soap wà. Ṣẹ́rí body soap mi, ajẹ́bí dán ni. Ẹ ní funfun gbòòsà o. Tẹ́ bá fẹ́ funfun gbòòsà yẹn lélẹ̀, ṣùgbọ́n eléyìí ó máa push skin yẹn síta.
Gbogbo black tó wà lẹ́sẹ̀ yín, ó máa bá yín ṣí gbogbo ẹ̀, ó máa ṣí tẹ́ máa mọ̀ pé yes, nǹkan ṣe lẹ́sẹ̀ yín. Ó dẹ̀ máa fún yín ní one colour uniform. Ẹ dẹ̀ máa glow láì lo cream, ẹ máa glow, ẹ máa glow. Àmọ́ o, kò gbọ́dọ̀ ju 5 minutes lọ lójú o. Ẹ má fi pa ojú fún 20 minutes, ẹ má fi pa ojú 10 minutes o. Kò gbọ́dọ̀ ju 5 minutes lọ tẹ́ máa fi pa ojú yín. Tó bá ṣe ṣe gan, má fi pa ojú, ara ní kẹ́ máa lò sí. Ẹ mọ̀ pé ara wa strong ju face wa lọ. Ara ní kẹ́ máa lò sí, kẹ́kọ̀ọ́ máa fi fọ ojú lásán. This is our small plastic. Ṣé wàá rí small plastic? Bó ṣe jẹ́ small plastic yìí, kì í ṣe kẹ́ má ṣì lò fún a month plus or 2 months gan pàápàá. Ohun tó ń gbénú ẹ̀yìn, our black soap. Ṣe rí black soap yìí? Oh my God, ẹ ti mọ̀ pé tọ́jà bá ti mú yes, èmi ò ní wọ́n púpọ̀ lórí ẹ̀. Confam ní apá àti òṣì ó wà níbí. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ tún body yín ṣe, ẹ pè mí. Mo ti lo cream, lo cream, lo cream, kò ṣiṣẹ́, ẹ pè mí, máa fún yín ní nǹkan tẹ́ máa lò fi polish skin yín. Fún ara yín lẹ máa lọ produce ẹ̀, fún ara yín lẹ máa lọ produce ẹ̀. Jọ one minute, ẹ jẹ́ dáhùn customer yìí. Ẹ wọ, ẹ má bínú. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ kàn sí mi. Gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí ẹja panla kíká, ẹja wà, ẹja panla kíká wà, ẹja panla òpòrókò ó wà, orí panla ó wà, àwọn boneless ó wà, ìgbín ó wà. Thailand fish wa ti fẹ́ tán. Mo dẹ̀ ti order ní Nàìjíríà, but gbogbo ibi tí mo ti máa rà wọ́n pé kò sí, kò sí. Mi mọ́ tó ṣẹlẹ̀, bóyá ẹja yẹn náà dẹ̀ tó ti scarce ni, because àwọn èèyàn ń jẹ ẹja yẹn gan torí ó dùn, kò dẹ̀ ń sin kòkòrò bí àwọn ẹja tó kù. Àwọn ẹja tó kù, ó máa ń sin kòkòrò. Thailand fish, ó sin kòkòrò. Ẹ lè ever rí kòkòrò nínú Thailand fish. So àwọn ìtaní nìyẹn. Then irú wà, irú tó fine dáadáa. Irú mi ti fẹ́ tán. Kì í ṣe kí irú wá tán gán máa ní Lady K, ẹ fẹ́ ra irú o. Ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ tètè wá order irú o, irú tó fine dáadáa. Any country, kò tẹ́ ṣe any country, àwọn country kan wà sí, wọ́n ti ban wọn. Kò dẹ̀ sí nǹkan méjì bí kéèyàn send ọjà síbẹ̀, káwọn ẹlẹ́rù fẹ́ gbẹrù wọn, kó tún máa ní kó máa sanwó. So Canada Post wọ́n ti ban wọn for now. So mo fẹ́ wò ná, like bí country mélòó gan ni ná? Up to 10 country òun nìyí, wọ́n ti ban wọn for now. One, two, three, four, five, six, seven, eight, nine, 10, 11, 12, 13, 14, 14 country. Spain wà ń bẹ̀, Portugal wà ń bẹ̀, Italy wà ń bẹ̀, Ireland, Germany, France, Paris, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ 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 lọ. Wọ́n ti ban wọn for now, so post office ò gbẹ́rù lọ síbẹ̀ mọ́. But ẹ̀yin country tó kù bíi UK, America, ẹ̀yin ṣì wà available, mo lè send nǹkan sọ́dọ̀ yín. Àwọn other ones náà, àwọn náà máa ń gbẹ́rù lọ síbẹ̀, but èmi ò ń lò wọ́n because èmi èyí tí kò gbẹ́rù wá fún yàn kọ́ ìṣà nìkan ni ẹ tún máa sanwó, ó máa ń dùn mí. So mo ṣe try láti avoid àwọn nǹkan kan. So anything tẹ́ bá fẹ́, ẹ pè mí, ó wà available. Ojú òní tí mi ní wáyé tì. Ẹ ṣé gan ni. Ẹ má dé gbàgbé láti bá mi subscribe, kẹ́ bá mi like ètò yìí, kẹ́ dẹ̀ bá mi comment, kẹ́ dẹ̀ bá mi ṣàdúrà fún Sunday Igboho. Àyún lọ, àyún bọ̀ lọ́wọ́ yànnù ẹ, kí ọmọ Adéyẹmọ máa lọ láyọ̀, kó máa bọ̀ láyọ̀, kí bí má ṣẹlẹ̀ sí wọn, kí dààmú má dé bá wọn, ká má wá wọn tì, kó má parẹ́ sọ́nà. Gbogbo ọmọ tí àkàrà bá kó wọnú epo ló máa ń kó jáde. Gbogbo àwọn ọmọ wọn tó bá ti ń jáde báyìí, ní orúkọ Ìrù Ẹkùn, kó máa padà sílé láyọ̀ àti àlàáfíà. Bá mi olóòtú, ẹ̀yin náà, ẹ ṣé gan ni, ẹ kú gbà gbogbo, ẹ kú àdúró tì. Ẹ tí ẹ wàrà tí Lady K fi yín dá kẹ́ nítorí ẹ̀rọ ẹ máa dẹ̀ lẹ́yìn Sunday ọmọ Adéyẹmọ. Ẹ jẹ́wọ́ bàbá gidi, àgbà tó máa ń gbà. Ojú òde ní ti ẹ̀yin náà, iléeṣẹ́ yín ò ní jábọ̀ o. Kí ló orúkọ iléeṣẹ́ yín? Rédíò yín á máa lọ sókè sí. Ẹ ṣé gan, mo dúpẹ́, ire o.